Ẹ̀yin ará àti ọ̀rẹ́ ní gbogbo tí ẹ ti tẹ́tí sí wa lágbàáyé, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yín GCK ojoojúmọ́. Lórí GCK ojoojúmọ́ tòní, òótọ́ ni pé ó yẹ kí a pe orúkọ Olúwa. Àwọn kan rò pé a kò nílò láti pe orúkọ Olúwa rárá. Àwọn kan wípé ibi tí àwọn wà kò dára tó láti ké pe orúkọ Olúwa. Bẹ́ẹ̀ ni àwọn kan wípé àwọn ò mọ bí a ti gbàdúrà. Àwọn míì wípé àwọn kì í béèrè ohun rere. Ó dáa náà, kí ló túmọ̀ sí láti ké pe orúkọ Olúwa? Mo fẹ́ béèrè. Ẹ jẹ́ kí a tẹ́tí sílẹ̀, ká tẹ́tí wa bẹ̀lẹ̀ jẹ́ bí a ti ń gbọ́ ẹ̀kọ́ láti ẹnu Ọ̀mọ̀wé Kúmúyì nípa kíké pe orúkọ Olúwa tá à ń sọ yìí.
Ní ẹsẹ̀ ìkẹjọ, ẹ wo ẹsẹ̀ ìkẹjọ, Olúwa sì wí fún Mósè pé, rọ ejò amúbí iná kan kí o sì fi sórí ọ̀pá gígùn kan, yóò sì ṣe lálẹ́ yìí, yóò sì ṣe nínú ayé rẹ, yóò sì ṣe olúkúlùkù, yóò sì ṣe olúkúlùkù ẹni tí ejò bá bù sán nígbà tí ó bá wò ó, yóò yè, yóò yè. Láti alẹ́ yìí lọ, o ò ní èrèdí kankan láti kú, nítorí pé ohun gbogbo tó nílò ó ní kó o wò kó o sì yè. Tó o fi ìgbàgbọ́ wò látàlẹ́ yìí lọ, o ò ní àwáwí kankan láti dúró nínú ìṣòro rẹ. Ohun gbogbo tó nílò láti ṣe lálẹ́ yìí ó ní kó o wò. Ìtúsílẹ̀ yóò dé fún ẹ, ìmúláradá yóò dé fún ẹ, ìgbàlà yóò jẹ́ tìrẹ ní orúkọ Jésù. Ẹ wo ẹsẹ̀ ìkẹsàn-án. Ní ẹsẹ̀ ìkẹsàn-án, Mósè sì rọ ejò idẹ kan, ó sì fi sórí ọ̀pá gígùn náà. Mo nílò láti ṣàlàyé nǹkan kan, èrèdí tó ní láti ṣe léyìí. Ọlọ́run ó fẹ́ fún wọn ní àwòrán, àpẹẹrẹ, àpèjúwe Jésù Kristi olùgbàlà tí ń bọ̀, Jésù olùwòsàn, Jésù olùdáǹdè, pé gbogbo èèyàn yóò rí kíní díẹ̀. A gbọ́dọ̀ gbé ejò yìí sórí òpó gígùn. Ẹ mọ̀ ohun tí a ti mọ̀ nípa àwọn ọmọ Ísírẹ́lì pé wọ́n lọ bí mílíọ̀nù 3. Àìsàn àti àìlera àti ìpọ́njú ó sì wà níbi gbogbo pẹ̀lú wọn nínú àgọ́ wọn. Ọlọ́run wa sọ pé tá a bá fi ejò idẹ yìí sílẹ̀ lẹ̀, wọ́n ní lè rína rí i nítorí ìpele ibi tí gbogbo wọn wà bí wọ́n ṣe pọ̀. Àwọn èèyàn ò ní lè rí. Ìdí nìyí tó ní kí ó fi sí orí ọ̀pá kó ga sókè, kó ga ju gbogbo wọn lọ pátápátá, kó bà lè jẹ́ wípé bí wọ́n ṣe ń gbójú sókè, gbogbo èèyàn níbi gbogbo tó wù kí wọ́n fọ́n ká sí lórí ilẹ̀, wọ́n ó wò, wọ́n ó sì lè rí Kristi. A ti gbé sókè ju ènìyàn kéèyàn lọ, ju èèyàn kéèyàn lọ tó tí ì gbé lórí ilẹ̀ ayé yìí. Kristi ga, Kristi tóbi, nítorí wípé Kristi a sì ti gbé sókè gẹ́gẹ́ bí a ṣe gbé ejò idẹ náà sókè lálẹ́ yìí, ó lè wò kó sì rí Jésù.
Nínú ìwàásù tí a ṣẹ̀ gbọ́ tán, a rí àwọn kókó díẹ̀ dìmú. Àkọ́kọ́, ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, ẹnikẹ́ni tó wù tó jẹ́, ibi yòówù tó wà, bí o bá farajìn fún ṣíṣe búburú tó ti tara rẹ lọ́pọ̀, bó bá ti ṣe onírúurú ohun àìgbọ́dọ̀ má ṣe, àtàbó ti gbé ìgbé ayé kíkorò ìkanú sí àwọn ẹlòmíì, ó sì lè ké pe orúkọ Olúwa lónìí. Bó o bá ti ṣe ohun tó wù tó burú, bó o bá ké pe orúkọ Olúwa, bó ti gbé ìgbé ayé tó kún fún ẹ̀sìn àti ẹ̀ṣẹ̀, àwọn tó jẹ́ pé ó fi ara rẹ̀ jìn, ó tara rẹ̀ bí ààbò ọjọ́ sí, síbẹ̀ ó lè ké pe orúkọ Olúwa lónìí láti ibi tó wù tó wà, bó ti wù ó jinlẹ̀ tó nínú ọ̀gbun ẹ̀ṣẹ̀, ó sì lè ké pe orúkọ Olúwa, nítorí pé Ọlọ́run retí gbogbo àwọn tí ó bá ké pè é títí dòní.
Ìkejì, níbikíbi, níbi gbogbo ni a ti lè ké pe orúkọ Olúwa. Ibi yòówù tó bá wà, ó lè pe orúkọ Olúwa.
Kò jẹ́ dandan wípé o gbọ́dọ̀ jẹ́ ilé ìjọsìn. Kò sì jẹ́ dandan wípé o gbọ́dọ̀ dúró bákan tàbí òmíràn bí àwọn èèyàn ayé àtijọ́ tí wọ́n lè ní àfi dandan kéèyàn kúnlẹ̀. Rárá o, ó lè pe orúkọ Olúwa níbi gbogbo. Tí o bá wà nínú ìdààmú tàbí ewu, o lè pe orúkọ Olúwa. Bí o ṣe ń gbàdúrà, Ọlọ́run yóò gbọ́, yóò sì dáhùn.
Ìkẹta, ó lè ké pe orúkọ Olúwa lórí ohunkóhun, fún ohunkóhun. Ó lè pe orúkọ Olúwa kó o sì bá a sọ̀rọ̀ lórí ohunkóhun tó bá ti ọkàn rẹ wá. Ó lè jẹ́ nípa ìlera tàbí nípa ètò ìṣúná. Ó lè jẹ́ nípa ìwòsàn tàbí ti ìbáṣepọ̀. Ó lè jẹ́ fún ọgbọ́n. Ó lè bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ẹ̀ṣẹ̀ rẹ pàápàá. Ó lè bá Ọlọ́run sọ̀rọ̀ nípa ìdáǹdè kúrò nínú èrò búburú gbogbo. Ó lè bá Ọlọ́run sọ̀rọ̀ nípa ọkàn líle bí òkúta ádámáǹtì àti nípa ìdánilóró èyí tó ń là kọjá. Ọlọ́run lè gbọ́ lónìí, òye gbogbo sì yé pátápátá. Ọlọ́run ó ní agbára, ó tóbi, ó gbòòrò ju ìṣòro tàbí làlúrí tó wù tó ń bá fínra lónìí.
Ìgbàgbọ́ rẹ yóò dé. Kristi àti ìrúbọ Kristi tó ṣe fún ọ ní kété tó fìgbàgbọ́ rẹ rọ̀ mọ́, ìgbàlà yóò dé, iṣẹ́ ìwòsàn rẹ yóò dé, iṣẹ́ ìdáǹdè rẹ yóò dé fún ọ, fún olúkúlùkù lálẹ́ yìí ní orúkọ Jésù Kristi. A ti gbé sókè ga kí gbogbo ènìyàn ní orílẹ̀-èdè wa níbí, ní kí gbogbo èèyàn ní gbogbo orílẹ̀-èdè níbi gbogbo, kí gbogbo èèyàn ní gbogbo àgbáyé kí wọn kò lè rí tó pé ó ga. Gbogbo ènìyàn ní gbogbo orílẹ̀-èdè, a ti fi Kristi rúbọ, ìrúbọ Kristi ṣe ìtẹ́wọ́gbà lọ́wọ́ Ọlọ́run. Nítorí náà níbi gbogbo, gbogbo àwọn tí wọ́n ń gbọ́, tí wọ́n bá lè wo Jésù nípa ìgbàgbọ́, ìgbàlà yóò dé. Ó ń bọ̀ sọ́nà rẹ báyìí. Níbo ló wà? Wàá rí ìgbàlà tirẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ lálẹ́ yìí lórúkọ Jésù. Nítorí náà ó sọ pé bí Mósè ó gbé ejò yìí, ó fi kọ́ orí igi, ó sì ṣe. Ọlọ́run sọ wípé yóò sì ṣe nítòótọ́, ó sì wá sí ìmúṣẹ pé bí ejò tó bá ti bu ẹnikẹ́ni sán, ẹnikẹ́ni, ẹnikẹ́ni, tí ibikíbi tó kò ti máa bọ̀, ẹnikẹ́ni, ẹ̀yàkẹ́yà tó kò jẹ́ ẹnikẹ́ni, ẹ̀sìn kẹ́sìn tó kò máa ṣe ẹnikẹ́ni, ebó ti wulẹ̀ kò rí ẹnikẹ́ni, ìwọ sì ni ẹni náà lónìí, ìwọ ni obìnrin náà lónìí. Bí o bá mọ̀ọ́mọ̀ yọra rẹ sẹ́yìn, Ọlọ́run ò ní yọ ẹ́ sẹ́yìn. Ó fẹ́ kí gbogbo èèyàn kí ó wọlé wá. Ó fẹ́ kí gbogbo èèyàn kí ó ní iṣẹ́ ìyanu tí Kristi ti pèsè lórí igi àgbélébùú ní Calvary. Wàá wọlé wá. Mo ní ìwọ yóò wọlé wá. Ọ̀dọ́kùnrin, ọ̀dọ́bìnrin, ọkùnrin, obìnrin, Kristi ó kú nítorí rẹ. Kristi sì ti pèsè ìgbàlà, ìwòsàn, ìdáǹdè, iṣẹ́ ìyanu. Má jọ ara rẹ sẹ́yìn kúrò nínú rẹ̀. Má sọ wípé kì í ṣe fún mi. Má sọ wípé nítorí tibí tàbí tọ̀hún. Lálẹ́ yìí, agbára Kristi, àṣẹ Kristi yóò dọ̀ nídè. Ṣé mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ níbẹ̀ yẹn pé ọ̀kẹ́ hallelujah tirẹ̀ ni pé nígbà tí wọ́n bá wò tí ejò idẹ náà yóò yè, òun ó yè wá yè. Olúwa ẹ ṣeun, mo gbàgbọ́. Ọlọ́run àánú nìyín, mo gba àánú yín, n ó gbàdúrà fún yín báyìí. Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ti jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ti béèrè fún ìwẹ̀nùmọ́ àti ìmúkúrò ẹ̀ṣẹ̀ àti ìgbàlà Olúwa. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní ìgbàlà náà báyìí ní orúkọ Jésù. Ẹ pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ mú ìrántí ẹ̀ṣẹ̀ wọn kúrò ní orúkọ Jésù.
Ẹ fún wọn ní ìdáríjìn àti àlàáfíà nínú ọkàn wọn. Olúwa, ẹ fún wọn ní ọkàn láti ní ìgbé ayé ọ̀tun, pé wọn kò ní rí bákan náà mọ́ ní orúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí mo mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àkókò rẹ ti dé o. Ìpèníjà kípèníjà, àìsàn káìsàn, rántí ọ̀rọ̀ yẹn pé lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà wo ni iṣẹ́ ìyanu rẹ? Ohunkóhun tó wù kó jẹ́, kàn na ọwọ́ rẹ sókè. Olúwa yóò bá ọ ní kóńgó àìní rẹ pàdé. Kò kùnà rí. Òun kan náà ní lánàá, lónìí àti títí láé. Ó ti ṣe fún àwọn ẹlòmíràn, yóò ṣe é nínú ayé rẹ. So ti ṣe tán? Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn èèyàn yín, olúkúlùkù níbí, olúkúlùkù lóde lọ́hùn, olúkúlùkù níbi gbogbo tí wọ́n so papọ̀ pẹ̀lú ìpàdé yìí. Olúwa, mo gbàdúrà wípé nísinsìnyí iṣẹ́ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ fọwọ́ kàn wọ́n lórúkọ Jésù. Mo gbàdúrà ibikíbi nínú àgọ́ ara wọn tí àìlera yẹn kò wà, mo gbàdúrà pé ká ẹ mú wọn lára dá. Àìlera kúrò lórúkọ Jésù. Ẹsẹ̀ tó ti egungun tó ṣẹ́ so papọ̀ padà lórúkọ Jésù. Àwọn tó yarọ, awọ kú, ẹsẹ̀ kú, Olúwa, ẹ fún wọn ní ìlera lórúkọ Jésù. Ó jẹ́ adití tàbí odi, mo gbàdúrà pé kí agbára Ọlọ́run kó kàn báyìí. Etí tó di yẹn kó là, kó gbọ́ràn. Ahọ́n tó dì tí ò lè sọ̀rọ̀ kó tú, kó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ jáde lórúkọ Jésù. Gbogbo àwọn tó ní àrùn kò gbóògùn, bóyá kánsà ni, Olúwa, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ike ẹ̀yìn, ẹ mú kúrò lórúkọ Jésù. Ìpàkè jáde ní orúkọ Jésù. Ìṣòro ti lílọ sí ilé ìlòsí láti tọ̀, Olúwa, ẹ mú kúrò lórúkọ Jésù. Àwọn tí wọ́n ní ìṣòro pẹ̀lú mímí wọn, ìṣòro nínú ọpọlọ, ẹ fọwọ́ kàn wọ́n báyìí. Ẹ jẹ́ kí ìyípadà kó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí ìsọdọ̀tun kó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí agbára Ọlọ́run kó sọ̀kalẹ̀ láti ọ̀run, kó fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí, kó mú wọn lára dá ní orúkọ Jésù. Mo gbàdúrà pé iṣẹ́ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀, iṣẹ́ ìyanu àtòkè wá, iṣẹ́ ìyanu tó tayọ ti ènìyàn, ìdáǹdè, ìjẹgàba, òmìnira, ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí. Ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé kọ̀ọ̀kan, ìfarahàn rẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ìmúṣẹ agbára Ọlọ́run nínú ayé kọ̀ọ̀kan. Olúwa, bí a ṣe la ojú wa, a ó rí i pé ẹ ti ṣe é. Ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé kọ̀ọ̀kan, Olúwa, ní orúkọ Jésù ní a gbàdúrà.
Mo mọ̀ pé àwọn kan wà nínú yín níbẹ̀ yẹn tí wọ́n rò pé àwọn ò lè ké pe orúkọ Olúwa nítorí ohun tí wọ́n gbàgbọ́ pé wọ́n burú já, ìgbé ayé wọn burú. Àwọn mìíràn rò pé àwọn ò dára tó kán kójú òṣùwọ̀n láti pe orúkọ Olúwa. Àwọn míì tiẹ̀ wí pé àwọn nílò láti pe orúkọ wọn nílò láti ké pe orúkọ Olúwa nítorí pé ibi tí wọ́n wà. Mo wá fẹ́ sọ pé yòówù tó jẹ́, bóyá ó wà níbi tí ó lòdì àbí ó wà níbi tó yàtọ̀, ó lè pe orúkọ Olúwa níbi tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí, kó o dẹ̀ dẹ́kun àti máa hùwà ibi. Gbogbo ohun tó wù tí ó jẹ́, ibi yòówù tó wà, ohun yòówù tó ti ṣe, ìwọ bẹ̀rẹ̀ láti ké pe orúkọ Olúwa gẹ́gẹ́ bí ọmọdé. Ìwọ kàn béèrè lọ́wọ́ Ọlọ́run nípa kíké pe orúkọ Olúwa.
Ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 13 wípé ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Ó ń pè ọ́ lónìí láti ké pe orúkọ rẹ̀ láti gbà ọ́ là, kí ó sì fún ọ ní ọkàn tuntun, ẹ̀mí ọ̀tun àti ẹ̀dá tuntun pẹ̀lú àfẹ́rí tuntun. Olùṣọ́ àgùntàn Kúmúyì yóò wá báyìí láti darí wa nínú àdúrà fún ìgbàlà àti ìwòsàn. Béèrè ìgbàlà lọ́wọ́ Olúwa báyìí.
A dúpẹ́ pé ẹ ti jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Ó sì dá mi lójú wípé ẹ ti rí ìbùkún gbà gẹ́gẹ́ bí àwa náà ti rí gbà. Ọlọ́run ti bá ọ sọ̀rọ̀ nípa ìgbàlà àti bó ti lè ké pe orúkọ Olúwa.
Jọ̀ọ́ jẹ́ ká mọ̀ bí ìwàásù yìí ti nípa lórí rẹ tó nípa pínpín ẹ̀rí rẹ pẹ̀lú wa lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí a fi hàn nísàlẹ̀ yìí.
Fún ẹ̀bẹ̀ àdúrà, ìbéèrè, ẹ̀rí àti ṣíṣàjọpín ìrírí rẹ, kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ rẹ. Má gbàgbé o láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ń bọ̀ lọ́nà. O gbọ́dọ̀ kópa níbẹ̀ kí ìwọ kí o lè jẹ́ alábùkún fún.
A dúpẹ́ púpọ̀.